Tí a wà ní Belfast. This is one of their parliament building ní Northern Ireland. Ó yàtọ̀ sí England, ó yàtọ̀ sí Scotland, ó dẹ̀ yàtọ̀ sí Wales. And exactly in ten wò ní bíbá. Ah, má yọ fìlà lórí mi o. Òun náà ni wọ́n ń pè ní Stormont House ní Belfast. Tẹ́ bá rántí pé nígbà tí a wà ní regional government, Yorùbá níjọba tiẹ̀, Haúsá níjọba tiẹ̀, Ìgbò níjọba tiẹ̀, kó tó di pé wọ́n wá da gbogbo ẹ̀rú tí wọ́n fi wá ń pè ní federal. N tí a negotiate fún nígbà tí wọ́n ń ṣe negotiation Nigeria, òun ni regional government. But right now, regional government ò lè work mọ́ nítorí pé regional government ti late. Nígbà tá a ní regional government yẹn, ìyẹn ní ìdàgbàsókè àti development tó pọ̀ ó wá sílẹ̀ Yorùbá kó tó di pé wọ́n da gbogbo ẹ̀rú. So that is the building, as you can see from this beautiful view nígbà tí ìjọba Yorùbá wà nígbà yẹn. But right now, there is no way we can return back to regional government. It is too late. What we should demand for is have our own independent Yoruba country where we can decide and make things work for ourselves. And that's exactly what and reason why we are asking for Yoruba nation today. The Yoruba country will have its own government, would also operate. Ẹ má bínú, atẹ́gùn yẹn pọ̀ díẹ̀. Will have his own government, have his own politician, and also have his own representatives. Ṣé ẹ fẹ́ yẹn ni? Oh, you want a Nigeria where you cannot control what is happening in Abuja? You cannot even control what is happening in your local government. I don't think that that is exactly what we need now. What we need now is to have a true Yoruba independent country. And it can only happen if we all come together, tá bá jọ jókòó papọ̀, ká jọ béèrè fún ẹ̀tọ́ wa. Ẹ̀tọ́ yẹn kò mú jà dání. Sórí pé ọlọ́pàá ti Northern Ireland lélẹ́yìí, àwa náà máa ní ọlọ́pàá tiwa nílẹ̀. Thank you so much, officer. Thank you. A máa ní ọlọ́pàá tiwa tí ó máa ní value fún wa, tó máa respect wa. A máa ní government tiwa. Ṣé èèyàn òun yìí lọ́kàn ni? Ibi tó ti ń pàṣẹ fún wọn lélẹ̀ ní Belfast. Àwọn population yìí ní bíbá kò tó half a million, is about 395,000. So àwọn eléyìí nísìn ló máa wá gbé ẹ̀tọ́ yín lọ sí parliament ní Westminster pé nǹkan báyìí làwa fẹ́, àwọn ò fẹ́ nǹkan báyìí, irú ìjọba báyìí la fẹ́, even though pé wọ́n sì wà lábẹ́ UK, but wọ́n sì ní ẹ̀tọ́ wọn, wọ́n dẹ̀ ní right wọn, autonomy wọn wà. So mo kí Àṣàkẹ́ TV Show, ẹ jẹ́ bá wa tún program yìí gbé nígbà tí ẹ bá ń ṣètò lọ, nítorí pé building tá a wà yìí, òun ló ń pè ní parliament building. Ẹ rántí pé níjọ́ náà lọ, Yorùbá náà ní parliament building tiwọn kó tó di pé àwọn olè, àwọn jẹgúrújẹrá, àwọn tó ń pera wọn lólóṣèlú tèmi wọ́n fẹ́ jẹ́ kí Yorùbá dá dúró. National Ireland Assembly lélẹ́yìí. A lè ṣe fídíò nínú bẹ̀, but I take ọ̀pọ̀lọpọ̀ pictures, a dẹ̀ máa fi picture yẹn wọ̀n wá. Kí ló wá dé tí ọmọ Yorùbá ń bínú sí ìran ẹ̀ tó ń pariwo pé ẹ já kúrò nínú Nàìjíríà? Because Nigeria is not working, fraud ni. But at the end of the day, many Nigerians tó jẹ́ ọmọ Yorùbá, wọn ò ní understanding in tá à ń béèrè fún, nítorí pé wọ́n ní kò yé àwọn. In tá à ń sọ ni pé building tá a ṣẹ̀ jáde nú ẹ̀, building tí private session meeting náà ti wáyé, but a ní gbé yẹn sínú kámẹ́rà ìyẹn pẹ̀lú bàbá wa Olóyè Ìgbòho. Ẹ̀ẹ́dẹ̀ ní láti rí wọn nínú kámẹ́rà. Ìyẹn ń ṣe tí a gbọ́dọ̀ jẹ́ kí ó wà nínú kámẹ́rà. Wọ́n ti rí àwọn tó máa rí. Àwa ń tẹ̀síwájú, bàbá wa ń tẹ̀síwájú, Professor Banji Akíntóyè ń tẹ̀síwájú, gbogbo ọmọ Yorùbá náà ń tẹ̀síwájú. A kí wa pé ẹ káàsán, ẹ̀dẹ̀ kúrọ̀lẹ́. Àníri jù báyìí lọ lórí ìkànnì títọ̀sán yìí. A kàn fẹ́ kó yé wa pé tá a bá kúrò nínú Nàìjíríà, mirage ni a máa máa rí. Ṣáà gbẹ́ báyìí lọ, mirage ní Nàìjíríà. So, and it is not and will never work for us. So thank you so much and have a very good afternoon. Lẹ́ẹ̀kan sí, that has been our visit today.
And we are grateful. Koiki Media, bringing the world closer to your doorstep. Nílùú Belfast náà ni a ti mú ètò yìí wá fún wa. Àní rí jù bẹ́ẹ̀ lọ. Bye for now.